Jẹ́nẹ́sísì orí 15. Lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá lé ojúran wípé, má bẹ̀rù, Ábúráhámù, èmi li asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi ṣáà ń lọ lé àìlọ́mọ. Elieseri ti Damasku yìí sì ni ẹni tí ó ní ilé mi. Ábúráhámù sì wípé, wò ó, èmi ni ìwọ kò fi irú ọmọ fún. Sì wò ó, ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé. Sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé, eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun ni yóò ṣe àrólé rẹ. Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wípé, gbójú wo òkè ọ̀run nísinsìnyí kí o sì ka ìràwọ̀, bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé, bẹ́ẹ̀ li irú ọmọ rẹ yóò rí. Ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un lé òdodo. Ó sì wí fún un pé, èmi li Olúwa tí ó mú ọ jáde láti Úrì ti Kaldea wá láti fi ilẹ̀ yìí fún ọ láti jogún rẹ̀. Ó sì wí pé, Olúwa Ọlọ́run, nípa báwo li èmi ó fi mọ̀ ní pé èmi ó jogún rẹ̀? Ó sì wí fún un pé, mú ẹgbọrọ màálù ọlọ́dún 3 fún mi wá, àti ewúrẹ́ ọlọ́dún 3, àti àgbò ọlọ́dún 3, àti òrìrí kan, àti ọmọ ẹyẹ ilé kan. Ó sì mú gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀, ó sì là wọ́n lé agbede méjì, ó sì fi ẹ̀là ìkíní kọjú sí èkejì, bí kò ṣe àwọn ẹyẹ ni kò là. Nígbà tí àwọn ẹyẹ sì sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí, Ábúráhámù lé wọn kúrò. Ó sì ṣe, nígbà tí oòrùn wọ̀ lọ, oòrùn ìjìká kún Ábúráhámù, sì kíyèsí, ẹ̀rù bà á, òkùnkùn biribiri sì bò ó. Òun sì wí fún Ábúráhámù pé, mọ̀ nítòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kìí ṣe tiwọn, wọ́n sì sìn wọ́n, wọ́n sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún, àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí wọ́n ó máa sìn lèmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà wọ́n sì jáde tí àwọn ti ọrọ̀ púpọ̀. Ìwọ ó sì tọ̀ àwọn bàbá rẹ lọ lé àlàáfíà, lé ògbólógbòó ọjọ́ lé a ó sìn ọ́. Ṣùgbọ́n ní ìran kẹrin wọ́n sì tún padà wá níhìn-ín nítorí ẹ̀ṣẹ̀ àwọn ará Ámórì kò tí ì kún. Ó sì ṣe, nígbà tí oòrùn wọ̀, òkùnkùn sì ṣú, kíyèsí ìléru eléèfín àti iná fìtílà tí ń kọjá láàrin ẹ̀là wọn nì. Lé ọjọ́ náà gan-an lé Olúwa bá Ábúráhámù dá májẹ̀mú pé, irú ọmọ rẹ ni mo fi ilẹ̀ yìí fún, láti odò Íjíbítì wá títí ó fi dé odò ńlá nì, odò Éufárẹ́tì. Àwọn ènìyàn Kénì àti àwọn ènìyàn Kénísì àti àwọn ènìyàn Kadmoni àti àwọn ènìyàn Hítì àti àwọn ènìyàn Pérísì àti àwọn Réfáímù àti àwọn ènìyàn Ámórì àti ènìyàn Kénáánì àti àwọn Girgaṣi àti àwọn Jébúṣì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, a dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí. Ẹ gba ẹ̀yìn wa. Ọlọ́run, a gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí wípé kí ẹ farahàn wá, kí ẹ jẹ́ kí ògo yín kí ó ṣíji bò wá. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.